Ayẹyẹ náà ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti ìpamọ́ rẹ̀ bí ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ ṣe péjọpọ̀ láti yọ̀ pẹ̀lú tọkọtaya náà. Àlùfáà tó ń darí ayẹyẹ náà, Àlùfáà Túndé Adélakùn ti ìjọ Redeemed Christian Church of God, ní ìwàásù rẹ̀ wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Lẹ́fítíkù orí 25 ẹsẹ̀ 10 títí di 14. Ó sọ̀rọ̀ lórí àǹfààní tó wà nínú kí ènìyàn pé ọmọ ọdún 50 lórí ilẹ̀ alààyè. Ó tẹ̀síwájú láti gbàdúrà kí Ọlọ́run bùkún fún tọkọtaya náà lọ́pọ̀lọpọ̀ ọ̀nà bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun ayé wọn lórí ilẹ̀ alààyè. Tọkọtaya náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí ó gbé wọn dé nípa ọjọ́ orí wọn, wọ́n sì fẹ̀mí ìmoore hàn fún àwọn ọ̀rẹ́ tó wá bá wọn yọ̀.
A dúpẹ́ fún ọjọ́ òní, ohun rere tó lọ́wọ́ ti ṣe. Ọjọ́ òní òun ṣọjọ́ ayẹyẹ ká kàn jó ká yọ̀, bí kò ń ṣe pé a náròónú jinlẹ̀ ohun gbogbo tó lọ́wọ́ ti ṣe, àwọn ìjì tá ti là kọjá, àwọn ohun tó omi ṣíṣàn tó yẹ kó gbé wa lọ, ṣùgbọ́n tó Olúwa ò gbà.
Inú mi dùn pé mo rí ọjọ́ òní. Ọ̀pọ̀ òjò ló sì rọ̀ tílẹ̀ ti fà mú, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo rí ọjọ́ òní. Ọlọ́run ó kẹ́ mi, mo wà láàyè, mo wà láàyè, nítorí ẹ̀ mo ṣe ń yin Ọlọ́run lógo.
Ọ̀rẹ́, ará àti àwọn alábàáṣe láti iléeṣẹ́ NTA lápapọ̀ ni wọ́n péjọpọ̀ láti yọ̀ pẹ̀lú tọkọtaya náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tó ṣe lónìí òun àtọkọ ẹ̀. Ọ̀rẹ́ gidi ni Lọ́lá jẹ́ sí mi. Ìgbà tá a jọ ń bọ̀ látọ̀dọ̀ Mrs. Aina Scott, ọ̀gá ẹ̀, even ní fellowship, ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé ó fẹ́ràn ènìyàn. Lọ́lá ò sọ pé ah ẹ mo ti wà bí kèmí tó dé, a jọ wà papọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Mo ti mọ ní Ìlọ́lá wà láti over 10 years. Mo dẹ̀ rí pé èèyàn tó dáa ni wọ́n, níwà tó dáa gan. Wọ́n jẹ́ni tó nímọ́tótó gan. Kò sí gbogbo nǹkan tó bá ti ń ṣe báyìí, tónítóní ni. So ẹni tó bá máa bá wọn ṣọ̀rẹ́, ó ń láti jẹ́ nìyẹn láti jẹ́ onímọ́tótó.
Tó bá wà nínú wọn, tó bá fẹ́ ṣe náà máa sọ fún ẹ. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àti ọkọ wọn. Nígbà tí mo rí àwọn àti ọkọ wọn, ọkọ wọn máa ń wá sẹ́ǹtì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà bẹ́ẹ̀ tí yẹ pé ọkọ ẹ̀ ò tiẹ̀ ní bọ́dà láti wá ibi tí wọ́n bá ti ń ṣiṣẹ́ láti wá wò wọ́n. Ìyẹn dẹ̀ fi ń sọ fún wa wípé láàrin àwọn méjèèjì, ìfẹ́ tó pinmirin wà, ìfẹ́ tó lóòrìn ó wà láàrin wọn.
Bákan náà ni wọ́n gé àkàrà òyìnbó tí wọ́n sì fi ijó dára wọn lárayá. Ní ìlú Èkó, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.